A máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo apá ibikíbi tẹ́ bá wà. Quadri Hamzat òun ló kọ mi. Ǹjẹ́ ká tó kí n pa àtúgbé tànú dànù, àtúgbé tuntun dé o. Ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan èrò ọkàn ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan. Ìdí nìyẹn tá a fi pè ní people's opinion, èrò ọkàn àwọn èèyàn lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ gbogbo àwọn programs tí a ṣe tán. Oníkálukú àwa fi èrò ọkàn tí wọ́n máa fi ṣọwọ́ sí wa. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín nítorí pé ẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ṣé wá rí gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti gbé dé lálẹ́ yìí o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, a tún ti gbé ìṣe wa dé gẹ́gẹ́ bí a ti máa ń gbé wá fún yín lójoojúmọ́. Mo máa yànnàná gbogbo àwọn voice note tí àwọn èèyàn ti kó dà lẹ̀ fún wa. A máa jẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò. Yes, Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ni mo máa kọ́kọ́ yà sí ọ̀dọ̀ wọn, tí mo dẹ̀ máa ṣàlàyé fún pé iléeṣẹ́ Kiblatain, kí ni nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Èèyàn tó bá ti ń gbọ́ wa tipẹ́, ẹ ti mọ̀ pé iléeṣẹ́ Kiblatain, àwọn òní nǹkan méjì tí wọ́n ń ṣe náà kọjá pé wọ́n máa ń kó àwọn èèyàn travel lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣe iṣẹ́ hajj àti umura. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, à ń palẹ̀mọ́ fún umura December. Kí ni mo pè é? À ń palẹ̀mọ́ lọ́wọ́ fún umura December. Ìdí tí mo fi sọ fún yín pé à ń palẹ̀mọ́ lọ́wọ́ fún umura December ni pé èmi náà ń tẹ̀lé àwọn team Kiblatain, mo ń tẹ̀lé wọn lọ sí umura December tá a wà yìí. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin fans wa ní Saudi Arabia, ẹ máa retí èmi àti àwọn Kiblatain team. Ẹ̀yin náà ti mọ̀ pé iléeṣẹ́ Kiblatain, wọ́n máa ń tọ́jú pásẹ́jà. Àwọn tí mo polówó wọn fún lọ́dún tó kọjá, wọ́n máa rántí àwọn tó bá wọn lọ sí hajj ọdún yìí náà bá ti ẹnì kejì ọdún tó kọjá. Gbogbo tó bá wọn lọ sí hajj, àwọn làwọn dúpẹ́ pé Kiblatain tọ́jú àwọn. So iléeṣẹ́ Kiblatain wa ní ká sọ fún pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura December pẹ̀lú Quadri Hamzat, èmi fúnra mi ń lọ, mò ń tẹ̀lé wọn lọ. Ẹ̀yin náà jẹ́ àjọ kọ́ wọn ní kẹjẹ́ àjọ pàdé. Àwọn kan ti sanwó, àwọn kan sanwó lọ́wọ́. Ẹ̀yin náà tètè darapọ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé iléeṣẹ́ Kiblatain lọ sí umura December tọdún yìí. Ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ kàn pé wọ́n. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe hajj ní ọdún tó ń bọ̀, bóyá ẹ̀yin alájà tuntun àbẹ́yìn alájì tuntun tẹ́yin náà fẹ́ lọ sí hajj lọ́dún tó ń bọ̀, ẹ má dara yín láàmú, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, mo sọ fún yín pé òfin tí àwọn Saudi filẹ̀ ní ọdún tó ń bọ̀ ó yàtọ̀ o. Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé January ní registration máa close. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá ti pè Kiblatain, tẹ́ ẹ̀kan tí ẹ sọ fún wọn pé ká kọ orúkọ yín sílẹ̀, dandan kọ́ ni ká ẹ sanwó lójú ẹsẹ̀, ẹ lè máa padà sanwó yẹn díẹ̀díẹ̀. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa hajj ọdún tó ń bọ̀, tàbí ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa umura December, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura ti inú àwẹ̀, ẹ pè wọ́n kẹ́ ẹ bi wọ́n léèrè báyìí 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 báyìí, kán lè tètè ní record pé ẹ ti pè wọ́n. Tọ́nà tó bá sáré wá ní time tó ti close, owó yẹn máa wọ́n. Ṣùgbọ́n tẹ́ bá pè wọ́n sìn, ìrọ̀rùn ló máa bá dé. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé àwa máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo àwọn alálàájì àti alálàájá àti gbogbo ẹ bá fẹ́ lọ sí Saudi Arabia nìyẹn. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain òun lélẹ̀. Mo sọ fún yín pé Canada ní head office wọn wà, but.
But wọ́n ní branches káàkiri gbogbo Nàìjíríà, all over the world ni wọ́n dẹ̀ ti ń kó yẹn lọ sí Saudi fún Umrah àti Hajj. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ já gbéra tán, ká wọ inú people's opinion tìtàlẹ́ yìí, ká wọ inú ẹ̀ lọ gan-an gidigba láì gbára wa lásìkò.
Ẹ káàsán sá o, láti ìlú Amẹ́ríkà, Seattle, Washington la ti ń pè. Ṣe rí Wùnmí kò fẹ́ mọ̀ wípé gbogbo àwọn akọrin wọ̀nyẹn, mummy baby mama ló máa ń ní. Bóun ti ẹ̀yà 26 tó lọ gbéyàwó sí ló yà mí lẹ́nu. So kò yẹ kó yà Wùnmí lẹ́nu pé Mohbad lè ní ó ní èèyàn méjì tó bímọ fún. So gbogbo nǹkan tó rò pé Mohbad ní tó ti kó fún Liam, àwọn yòókù yẹn náà máa dìde, wọ́n máa gbé sẹ́jọ́, gbogbo wọn lọ́jọ́ máa pín. So ó bá dẹ̀ jẹ́ pé ogun máa tún ṣe DNA ní kó gbọ́n lọ ṣe DNA, àwọn yẹn náà wọ́n ti ready. Ẹ̀ṣẹ̀ tó bá dẹ̀ ní wọn tó bá dóhùn bá dẹ̀ fẹ́ ṣe DNA ẹ̀, ókè kó gba àwọn jọ pín. So kò lè sọ pé òun kò má rí legally pẹ̀lú ẹ̀. So kò lè gba gbogbo ohun tí Mohbad ní. Àwọn méjì tó bí ọkùnrin kan, obìnrin kan, gbogbo wọn lọ́jọ́ máa pín. Kó tètè ya mọ̀ yẹn, kó má rò pé òun sá lọ anywhere, pé àwọn ti kó gbogbo owó ẹ̀, òun ti dá gbogbo owó ẹ̀ sọ́dọ̀ ẹ̀, gbogbo ẹ̀ ti di tòun. Òun náà bí àwọn ọmọ síta bí àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń kọrin, gbogbo àwọn tó jù lọ gan, mélòó ló níyàwó lẹ́nu baby mama náà ní mọ̀ bó ṣe wá di pé ó wà lọ kóra ẹ̀ sí di ọmọ kékeré, ọmọ 26, tó di wípé ó lọ di rẹ̀ mọ́ di obìnrin kan. Mélòó ni wọ́n, mélòó ló ń ṣerú ẹ̀ nù gbogbo wọn at that age? So kí Wùnmí mọ̀ wípé wọ́n máa contest gbogbo nǹkan tó kó, gbogbo nǹkan Mohbad tó kó fún Liam, wọ́n máa contest ẹ̀ mú lọ́wọ́. Kó tètè ya have that behind her mind. So kó lọ ṣe DNA now, otherwise gbogbo àwọn yòókù náà máa dìde. Kò kàn rò kò kàn ní jẹ́ lọ, because mo sọ pé lára àwọn méjì yẹn, ìkànnú ẹ̀ àbẹ̀ méjèèjì tí Mohbad gangan ni, torí àwọn máa lọ ṣe DNA secretly, torí tó bá hàn kó máa lọ ṣe wọ́n lè ṣe é sí, wọ́n máa lọ ṣe DNA secretly, wọ́n dẹ̀ máa yọ fún Wùnmí unawares ni. Thank you, sir.
Alhaji Hamzat, ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́. Ọlọ́run ọmọ wa pẹ̀lú yín, Ọlọ́run ní fi yín sílẹ̀. Mo kí àyè bọ̀bọ̀, Ọlọ́run ọmọ wa pẹ̀lú yín, iṣẹ́ yóò ní díṣẹ́ o. Nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Wùmí, ètò ẹ̀ sọ lórí ọ̀rọ̀ DNA tó sọ pé ibi mẹ́ta làwọn máa ti ṣe é, tó ní Amẹ́ríkà dé gbọ́dọ̀ wà ń bẹ̀, pé bàbá Mohbad ló gbọ́dọ̀ sponsor ẹ̀. Àdúrà yìí tèmi fẹ́ sọ ni wípé kí bàbá Mohbad kọ́ má jiyàn, kọ́ sọ pé wọ́n ti gbọ́. Nígbà tó bá dẹ̀ ti ṣe ní ibi kìíní ní Nàìjíríà, tó lọ ṣe bíbi kejì, tí result ti jáde pé báyìí báyìí báyìí, then kí ló máa fẹ́ fi ìkẹta ṣe? Kò sí nǹkan tó fẹ́ fi ṣe mọ́. Àṣírí ti tú síta. Kán gbà, kán má bàa jiyàn, kán má sọ pé no, ẹ jẹ́ kán gbà sí lẹ́nu, kán lè ti bẹ̀rẹ̀ láti Nàìjíríà, bóyá bí ọ̀dọ́ yín bẹ̀ yẹn, Ghana, ẹ lè wá bí tó yẹ pé wọ́n ti lè ṣe ń bẹ̀ náà, kán wá síbẹ̀, kán wá ṣe é. Nígbà tó ń bá ṣe ń bẹ̀, ẹ rí i pé kán tó ṣe méjèèjì, àṣírí àti tú. So kò nídìí pé wọ́n lọ sí, wọ́n lè ṣe ń ṣe é nìkan máa gbé sórí afẹ́fẹ́. Wọ́n ti Nàìjíríà tó máa ti ṣe, kán gbé sórí afẹ́fẹ́. Tó máa lọ síbi Ghana tó ṣe ń bẹ̀ náà, kán gbé sórí afẹ́fẹ́. Tí wọ́n ti ṣe méjì yẹn, tẹ́ gbọ́ ọmọ Nàìjíríà ti mọ̀ pé báyìí báyìí ó ti tán. So nǹkan tí mi fẹ́ sọ nìyẹn, láì fi àkókò ṣòfò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play ní people's opinion. Ẹ ṣé.
Ti gbọ́ méjì àbí? Ẹja tó ń tẹ̀síwájú ká gbára kà sí dá lórí ètò.
Ìlú alájẹ káàárọ̀, àkóṣe takuntakun, àjẹkù bó ṣe ń lọ. Ọlọ́run máa fún gbogbo wa ní èrè gidi, àdẹ ní fọwọ́ gbọ́mọ sí, ànífojú sunkún ọmọ láṣẹ Ọlọ́run. Ilé àtọ̀nà wa ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Alhaji Quadri, ọ̀rọ̀ justice for Mohbad yìí, n tó ń jẹ́ kó ta kókó kó lójú pọ̀ bí ẹsẹ̀ télọ̀, ọ̀nà bí ọ̀nà mẹ́ta ni. Lákòókò, tí èèyàn bá ti wà ní country tó jẹ́ pé àwọn government, àwọn tá a pè ń jọba, tá a fọwọ́ ara wọn ọwọ́ ara wa yàn sí ipò, tó jẹ́ pé ìfẹ́ inú tiwọn nìkan ni wọ́n tí wọ́n ní lọ́kàn, tí wọ́n nífẹ̀ẹ́ àwọn aráàlú, ìmọ̀tara ẹni nìkan. Number one problem tá a face ìlú ni pé a lè fi rí justice. Ṣe rí ọ̀rọ̀ yìí bó ṣe ṣẹlẹ̀, àwọn tá a pè ní celebrities, àwọn gangan wọn nìṣòro wá lù yìí, àwọn gangan nìṣòro wá lù yìí. Ẹ máa wo ayé àwọn youth wa, àwọn náà ń wò as role model, òun làwọn yẹ àwọn ọmọ yẹn ṣe ń bàjẹ́. Púpọ̀ nú aṣọ ìwọ̀kuwọ̀ táwọn ọmọ wa tó ń wọ̀ ń sìn, nǹkan tí wọ́n rí lára àwọn tó ń pè ní celebrities yẹn, nǹkan ń ṣe nìyẹn. I keep saying it. Ẹ ò gbà kí Naira Marley tó dé Nàìjíríà nígbà yẹn, àwọn ọmọkùnrin wa wọ́n ń lo belt, wọ́n ń di ṣòkòtò dáadáa. Bọ̀ kí ni Naira Marley dé Nàìjíríà fún? Òun ló introduce kíní kan, no belt, 100 trouser no belt. Now ẹ̀rí àwọn ọmọ wọn á lọ fowó ra aṣọ, wọn á lọ fowó ra aṣọ, wọn máa wá gàdírìn títí, wọn ò ní lo belt, nítorí nǹkan tó initiate sí wọn ni wọ́n ń tẹ̀lé. Bẹ́ẹ̀ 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 bó ṣe ń lọ nìyẹn. Ṣé wàá rí ọ̀rọ̀ Wùnmí ò jọ mí lójú, nítorí pé kí ni, ó ti sá di àwọn tí wọ́n di pillar Nàìjíríà mú. Ìgbà tọ́rọ̀ kú Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀, ṣé mọ̀ pé Ṣèyí Tinubu, 15 million ló send sí Wùnmí single handedly, a whole son of ọmọ president ìlú kan. Ó wádìí bí ọ̀rọ̀ ṣe jẹ́, ó wádìí bí nǹkan ṣe ń lọ, o kò mú 15 million, o kò pump ẹ̀ sí account ẹni ẹlẹ́ni. Ṣèbí wọ́n wá mísì débẹ̀ ni, àwọn tá à ń pè celebrities náà lọ fọ̀nà hàn Wùnmí débẹ̀. Ṣé tá pé ìlú tó dáa ni, ṣé ìgbésẹ̀ tó yẹ kí Ṣèyí Tinubu gbé nìyẹn? Now àwọn tá a pè ní politicians wa, àwọn celebrity obìnrin náà máa ń gbé kiri lọ sí club, àwọn ló ń pump owó sí account wọn. Ẹ wá ní kọ́rọ̀ Wùnmí, ẹni justice for Mohbad kó lójútùú ní Nàìjíríà yìí. Gbogbo wọn yẹn náà máa, àwọn senators o, àwọn house of representatives o, àwọn honourables o, àwọn governors o, ṣe bí àwọn tá à ń pè celebrities obìnrin yìí náà ni wọ́n ń gbé sùn tí wọ́n ń pump owó sí account wọn. Náà tó wọ́n lè bá wa lọ sunkún ló bá wọn pé à issue tó wà nílẹ̀ yìí o, ẹ bá wa dá ẹ̀ dáhùn, wọn ò ní choice. Tẹnu bá jẹ ojú àti wọ́n ti fi tó wà láàrin ẹsẹ̀ wọn méjèèjì, wọ́n ti fi gba justice, wọ́n ti fi pamọ́lẹ̀. So àwọn ìjọba wa gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ ní ikú ẹ̀dá tó ń dá gbọ̀rọ̀ yìí lẹ̀. Ṣé tó bá yẹ pé ọmọ Tinubu lẹ́nìkan pàpàkùpà báyìí, ṣé bàbá fòdàm bá ní kí justice má prevail? Àbí tó yẹ pé ọmọ Sanwó-Olú ní ìyàwó ẹ̀ tó lù pa, àbí ní ìyàwó ẹ̀ gún pa mọ́nulé, àbí ní wọ́n kọ́ ọrùn ẹ̀ mysteriously báyìí, Sanwó-Olú á fold arm, á ní kí justice má prevail? Àbí tó yẹ pé ọmọ IG, Inspector General of Police, níyàwó ẹ̀ ló gún pa, níyàwó ẹ̀ kọ́ lọ́rùn, níyàwó ẹ̀ ṣe bí wọ́n ṣe ṣe fún Mohbad yìí fún fodam? Táwọn fojú wì ní Nàìjíríà yìí nìyẹn, ibi táwọn obìnrin tó ń ba ayé jẹ́ dé, Òun lẹ̀ ń rí yẹn sókè. Nígbà tá a bá ń pariwo women support women, men tó yẹ kó support men, ṣe bọ́n ti jẹ́ dodo, ẹnu wọn ò lè sòdodo mọ́. N tó fà tí a lè fi rí justice fún Mohbad nìyẹn, because gbogbo wọn tá à ń pè ní olórí wa, olórí wa, olórí wa, gbogbo wọn ti jọ dáyìn papọ̀ pẹ̀lú àwọn tá à ń pè ní celebrities, either one way or the other. So, but tí adájọ́ ayé ò bá dá dáadáa, adájọ́ ọ̀run á dá. Ìyẹn kan Ọlọ́run kan. Ṣe wá rí ọ̀rọ̀ Prime Boy mo fẹ́ sọ. Mo ti send voice note kan sí lórí ọ̀rọ̀ Prime Boy nìkan, but ẹ̀ láti bí abi 4-5 days ní ẹ̀ play ẹ̀. Prime Boy, court tó ń bọ̀ yìí, Prime Boy must reveal everything tó mọ̀. Bó jẹ́ secret Wùnmí ni o, bó jẹ́ ní ìdí agenda tí Mohbad ti slightly sọ fún ni o, anything he knows about this issue, ó gbọ́dọ̀ open up. Olótùú, mi lè parọ́ fún yín, wọ́n ti máa lọ bá Prime Boy inú cell tó wà yẹn. Ọlọ́pàá ti bá wọ́n, á ti threaten ẹ̀, wọ́n á ti promise ẹ̀, false promise ni o, fake promises náà máa ti sọ fún wọ́n, á ti threaten ẹ̀, wọ́n á ti promise ẹ̀ pé wá pa ẹnu ẹ mọ́, nǹkan tá a bá fẹ́ kó sọ ni kó sọ, má sọ nǹkan tójú ẹ tó, má sọ nǹkan tójú ẹ rí. Tí case bá ti fi lè die down, tá bá ti paná case yìí, nǹkan báyìí la fẹ́ ṣe fún ẹ, nǹkan báyìí la fẹ́ fún ẹ. Irọ́ ni o. Ẹ jẹ́ kí ìyá Prime Boy lọ bá Prime Boy ní kó wá miss, kó lọ bá ń bẹ̀ yẹn, kó jẹ́ kó yé pé tí kò bá fẹ́ kọ́ di gbogbo ẹrù ẹjọ́ yìí léòun lórí, gbogbo nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí pátá, àṣepọ̀ tó wà láàrin òun àti Wùnmí pátá, gbogbo nǹkan tó mọ̀ pátápátá lórí ọ̀rọ̀ yìí, àtàdúrà àti everybody ni kó tú jáde ní court. Tí Prime Boy bá lọ ṣẹ́nu kù tí ó sọ̀rọ̀, nǹkan tẹ́kọ̀ọ́ máa gbọ́ ni pé wọ́n dá ẹjọ́ life imprisonment fún. Ṣé inú ẹ̀wọ̀n tó bá wà láti máa wá jẹ ọ̀rọ̀ tó promise yẹ? Kí ìyá Prime Boy sán bàǹtẹ́ àbí ìró ẹ̀gírí, kó lọ sunkún bọ́mọ ẹ̀ níbi tó wà before just máa present ní court. Ìyẹn tó bá mú wá o, ìyẹn tó bá yẹ kí Prime Boy present o, kó bá ti jẹ́ pé lọ́jọ́ court, bàbá Mohbad àti ìyá Mohbad lè tún máa rí. So kí ìyá Prime Boy sọ tòbí ẹ̀ gidi, kó lọ sunkún mọ́mọ́ ẹ̀ lọ́pẹ́ gbogbo nǹkan tó mọ̀ bó ṣe wà yẹn, wọ́n á ti àwọn ohun mi wọ́n á ti rán àwọn olùsìtàn tó ń lò, àwọn Ìyábọ̀ Òjó, wọ́n á ti rán ọlọ́ba kọ́dọ̀ yẹn kó yé Prime Boy pé àti Naira Marley o àti Sam Larry o, wọn ò sí custody mọ́, because kò lè mọ̀ pé àwọn people ò sí custody mọ́ o, kò lè ever mọ̀. So kọ́ jẹ́ kó yé pé àwọn tó jọ mú yín, wọ́n ti free wọn o. Ìwà sí náà sì ní kọ́ lẹ́kùn bí o sódì àfọ̀. Gbogbo nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí ni kò tú síta. If not so, orí Prime Boy àti nurse ni ògbẹ́jọ́ yẹn máa dà lé lórí o. Then fún Darosa, Darosa knows a lot, but spirit Mohbad ló ń tí wọ́n wá sọ̀sọ̀kúsọ tó ń sọ. Àwọn ò mọ̀ pé àwọn implicate ara àwọn ni. Spirit Mohbad ló ń tí wọ́n wá sọ nǹkan tó ń sọ yẹn. But ibi tí màá hand ọ̀rọ̀ mi sí ni pé Alhaji Quadri, ẹ jọ̀ọ́, màá túbọ̀ máa sọ, máa tẹnu mọ́, ẹ bá wa bẹ Alhaji Oríyọmí Hamzat kí wọ́n padà sórí ọ̀rọ̀ yìí.
Ó tiẹ̀ ti padà already báyìí.
Tí mo mọ̀ kẹta Alhaji Oríyọmí Hamzat bá padà sórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ DNA yìí ó máa ṣe é ṣe nílùú yìí, torí mo ti wo program wọn dáadáa pé ó tiẹ̀ fẹ́ lẹ́jọ́ lè lọ tó dẹ̀ possible tó dẹ̀ ṣe.
Ó ti padà already báyìí. Ó ti padà already báyìí.
So kó jọ kó bá wa padà sórí ọ̀rọ̀ yìí.
Ok, ẹ ṣe.
Kó bá
Ah, ọ̀rọ̀ yìí ti gùn jù, bọ̀tá ti yọ kókó tá a fẹ́ yọ ń bẹ̀. Ká lè bá tún láǹfààní àti play voice and olùmí. Ẹ jẹ́ àtẹ̀wájú, ká tún tara ṣàṣà, ká tún tẹ̀síwájú, ká tara ṣàṣà, ká tara ṣàṣà, ká tún gbọ́ nǹkan tó wà níbí báyìí náà.
Hello, Alhaji. Ṣe rí, èmi ṣe religious studies. Mi kì í go too far because religious studies téèyàn bá ṣe, you are not to accept the religion but to criticize it. Tèmi ò dẹ̀ fẹ́. But tí mo fẹ́ fàyọ ni pé gbogbo ẹ̀sìn nínú ìṣẹ̀ǹbáyé ló ti jáde. Gbogbo ẹ̀sìn nínú ìṣẹ̀ǹbáyé ló ti jáde. Alákọ̀ọ́kọ́, Àwọn Kìrìsìtẹ́nì, ó ní tí wọ́n ń ṣe ní Israel kí Jesus Christ tó dé, kó tó propagate Islam, Christianity. And àwọn Arabs, ó ní tí wọ́n ń ṣe kánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó dé. Gbogbo ohun tó bá kọ́ ló condemn, ó ṣe àtúnṣe ni. Gbogbo ohun tí Jesus Christ bá kọ́ ló condemn, ó ṣe àtúnṣe ni. Tẹ́ ẹ bá wo gbogbo kinní ìwọnú ara wọn ni. Ṣòye bí ngbà tí nínú Bíbélì yẹn náà ni wọ́n sọ̀rọ̀ nípa Elijah, bó ṣe sọ òjò rọ̀, tó ní ìrì kì yóò sẹ̀ ní Jerusalem àfi tó bá di tán bá yíwà wọn padà. N tó fi sọ òjò kọ́ ń làwọn babaláwo ń lò lénìí tó gorí odò ṣègbà, òun làwọn babaláwo fi ń sọ òjò kọ́ bóná ti rí i. So gbogbo ẹ̀ wọnú ara wọn ni. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí wọ́n ní tí Joseph wà látìmọ́lé, tí ó tẹ́nìkan lálàá tó túmọ̀ àwọn àlá yẹn, àwọn méjì ni. Ó sọ fún kan, ó náà máa pa. Ó sọ fẹ́nìkejì, ó ní òun tiẹ̀ ó ló máa yọ kúrò nínú ẹ̀wọ̀n. Ẹni tó wá yọ yẹn jọ tán release, ó ní tó bá lọ, má gbàgbé òun. Nígbà tí Fáráò gbà yẹn lálàá, àlá yẹn, wọ́n wá ìtumọ̀ ẹ̀ tì. Ọmọkùnrin yẹn ló rántí Joseph tán fi lọ́ọ́ mú wá lẹ́wọ̀n. Àwọn susarasi Fáráò ń gbà náà, àwọn nǹkan tán tẹ́lẹ̀ láti ilẹ̀ òkè náà wà step by step tán ní kán máa kà, odù Ifá ni. But wọn ò ní sọ fún yín, èmi kàn ń ṣàlàyé eléyìí fún yín ni. But ntẹ́mi ń try láti sọ ni pé gbogbo ẹ̀sìn ló wọnú ara wọn. Ṣòye a lè condemn nǹkan kan. Àwọn pásítọ̀ tá ń ṣe oríṣiríṣi tó bá lè, kálukú wọn mọ ibi tán ń wọ̀. Ṣòye yín báyìí? Kálukú wọn mọ ibi tán ń wọ̀. Ẹ má sì mí gbọ́ o. Ẹ̀sìn lágbára. Ìgbàgbọ́ èèyàn ó máa ń múyàn lára dání. Téèyàn bá gbàgbọ́ tó gbàdúrà gidi, bọ́ tójú ń kán àwọn ọ̀pọ̀lọpọ̀ wa. So ohun tí ò yẹ kán tọwọ́ bọ̀, wọ́n ń tọwọ́ bọ̀. But ntẹ́mi ń try láti sọ ni pé ìṣẹ̀ṣe a lè parẹ́. Nǹkan kan ṣẹlẹ̀ nílùú mi. Ọmọkùnrin yìí oníṣàngó ni, but ó pè ó wà lábẹ́ mùsùlùmí, but Ṣàngó gangan ló ń sìn. Ó wá lọ, ó lọ da tania sí omi, ó ṣáà da nǹkan sínú odò, gbogbo ẹja kú, nǹkan kan. Àwọn èèyàn wá fẹjọ́ ẹ̀ sùn. Wọ́n bá lọ sílé ọba. Nígbà tán délé ọba, ó bá ní, "Ha, kábíyèsí, òun ò jẹ́ ṣerú ẹ, ẹgbẹ̀rí òun jẹ́ tóun náà lọ́mọ, tóun náà ṣe kinní kan." Wọ́n bá sáà ní, wọ́n bá ní kó búra. Ó bá ṣe, ó ní wàláì tàláì, kinní kan kinní kan, Jésù ń gbọ́ nǹkan kan. Kábíyèsí kan ń wò ó ni. Nígbà tó yá, kábíyèsí ń wò má búra lágbájá, fọlúwa rẹ sẹ̀rí, tó bá yẹ pé tòótọ́ ìwọ kọ́ ló ṣe. Ìyẹn Ṣàngó tó ń sìn. Ńṣe ló dọ̀bálẹ̀, oníkan foríjì òun ló ń ṣe. Ṣòye yín? Ṣé mọ àwọn yẹn òun fìdá wọn ń fi wọn ń wo ẹ̀yìn? Ṣòye yín báyìí? Ṣé báwa la ń búra la mọ ohun tó ẹ̀rọ ẹ̀? Ṣé Ṣàngó mọ ẹ̀rọ nígbà tán ti jẹ bẹ Olúkòso lọ́wọ́ ẹ̀? Kò mẹ̀rọ o. But èmi ò ní pé bóyá kò sí ìṣẹ̀ṣe, èèyàn ò lè condemn ìṣẹ̀ṣe. Ṣòye yín báyìí? Inú ẹ̀sìn tá à ń sìn, gbogbo inú ìṣẹ̀ṣe ló ti jáde. I can say it anywhere, gbogbo ẹ̀ inú ìṣẹ̀ṣe ló ti jáde. So a lè dára wa láàmú pé kinní báyìí. Ọlọ́run kó òun ló mẹni tó ń ṣe tòun. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe náà, a rí wọn, àwọn tí wà wọn dá, a rí wọn dáadáa. In fact, orí àkẹ́ tó ní oníṣẹ̀ṣe tó jẹ́yàn burúkú, àfi tó bá tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀. Kí Ọlọ́run kó gba ògo, kó gbàdúrà gbogbo wa.
Àmín. Àmín. Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́.
Ẹ ṣé.
Ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn ò bá yé nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tí wọ́n sọ yẹn, ìtumọ̀ tó wà níbi ọ̀rọ̀ yẹn kò ṣẹ̀yìn ọ̀rọ̀ kan tí a ti gbéyẹ̀wò pé àwọn tó jẹ́ babaláwo wọ́n lọ́ọ́ fẹ́ dá sí ọ̀rọ̀ justice for Mohbad. Àwa rí àwọn tó ń sọ fún wọn pé ibi Kìrìsìtẹ́nì ni bàbá Mohbad, òun lọ́pọ̀lọpọ̀ yẹn fi ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe yẹn wípé ìṣẹ̀ṣe kò ṣe nǹkan tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ní abala yìí.
Hello, Alhaji. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. A máa ju yín ṣe ni o. A máa ju yín ṣe lágbára Elédùmarè. Bẹ́ẹ̀ ṣe ń lù ú, a máa dún. Láṣẹ Ọlọ́run. Mo fẹ́ sọ nǹkan kan tó wá sí ọpọlọ tèmi náà lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Nítorí alákọ̀ọ́kọ́ ńbẹ̀ tí mo notice ni pé Mohbad ò kú síta, ilé ló kú sí. And according to Prime Boy, ó ní wọ́n ń jà pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n ní argument nínú mọ́tò. Tó dẹ̀ di pé nígbà tí wọ́n délé, that thing result into a fight láàrin wọn. Àwọn mẹ́ta náà ló wà níbẹ̀, àbá àwọn mẹ́rin rádà: Mohbad, Wunmi, Darosha àtàdúrà. Those are the people tó wà lẹ́yìn nígbà tí ìjà ṣẹlẹ̀. So if àwọn mẹ́ta tó kù tó ń bá lè sọ òdodo ọ̀rọ̀ fún wa, why tí Wunmi ṣe lọ gba lọ́ọ̀yà lórí pé kí ni? You are not on suspect pé ìwọ ni suspect, you are not being suspected as a crime committer, you understand? Kí ni Wunmi lọ gba lọ́ọ̀yà fún pé kó wá defend òun? Kí wọ́n fẹ́ defend ẹ̀ fún nígbà tí ẹnìkan kò tẹ̀ sọ pé bóyá ìwọ ló pọkọ ẹ̀ àbí ìwọ kọ́ ló pọkọ tó sáré lọ gba lọ́ọ̀yà? Ìyẹn ní ejò lọ́wọ́ níbẹ̀. We need to look into that. Why? Then number two ni pé nígbà tí Mohbad kú, tí bàbá ẹ̀ fẹ́ tó lọ sí police station láti lọ gba lẹ́tà pé kó ń gbé ọmọ lọ sí mortuary láti ìrọ̀lẹ́, wọ́n dẹ̀ delay bàbá yẹn for 3 hours ní police station. Wọ́n tó at the end of the day, wọ́n sọ fún pé àwọn ò lè grant ẹ̀ ní lẹ́tà yẹn, tó fi warrant pé bàbá lọ gbé ó lọ sin ọmọ yẹn in a hurry. Kò lè bí pé Sam Larry ó ti pe àwọn ọlọ́pàá kó má dá bàbá yẹn lóhùn. There's a conspiracy, there's a communication between Sam Larry and maybe the people, Darosha, Wunmi àti ẹ̀mí, these two, Darosha and Wunmi, tó fi máa wọ́n máa communicate Sam Larry. Sam Larry máa pa àwọn ọlọ́pàá. Wọ́n máa pé there is this note tá à ń gbọ́ tó ní tí Sam Larry sọ pé all stations settle, all stations settle, no, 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 no case, no, I mean, kò sí wàhálà kankan, every station has been settled. Kò lè bí pé Sam Larry pè wọ́n, wọ́n má dá bàbá yẹn lóhùn, tó fi di pé bàbá lọ gbé ọlọ́sìn ọmọ yẹn, wọ́n fi delay máa yẹn for 3 hours. Ìyẹn ní. Then number two ni pé Sam Larry ń control àwọn ọlọ́pàá, ń control àwọn ọlọ́pàá. There is a conspiracy between, there is a link between police and Sam Larry, Wunmi, Darosha. There is a link between them on community. Ẹ mọ̀ pé Sam Larry ò sí Nàìjíríà, ó travel. This thing has been planned. Wọ́n ti plan ẹ̀ pé wọ́n fẹ́ pa bọ̀bọ̀ yìí, and ẹ tó dẹ̀ súnmọ́ wọn náà pin ẹ̀, àwọn tó súnmọ́ Mohbad ni wọ́n lò láti pa Mohbad. So why táwọn ọlọ́pàá ṣe ń dá result autopsy dúró, tó ń play games? Lórí ẹ̀ mo ṣe sọ, mo ṣe fọ́nrán kan, mo ló ń ṣe bí èpè bí èpè sáwọn ọlọ́pàá. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sáwọn àwọn ọmọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Commissioner of Police, what are you doing? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Ṣé mo pọ́n ti fail Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nígbà tó fẹ́ kọ́kọ́ lẹ́tà pé Sam Larry ń bully òun? Kí ló ṣe? Sam Larry ti lọ bribe àwọn ọlọ́pàá. Ọlọ́pàá has been bribed. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí tó ń play games, tó ń ṣe yẹlẹyẹlẹ. Eh? They don't know that the whole world is looking at them. It's so sad. Irú ojú tó fi wo àwọn Nigerians níta náà nìyẹn. Eh? The unserious people. Kéèyàn oró tọ́ kó má lè sòótọ́, kó máa fi dúdú kó máa fi pé pupa. Ah no, this is terrible.
But ọ̀fẹ́ wọn kọ́ o, ìdájọ́ òdodo á jáde fún Mohbad. Àdúrà tí mo ṣe fún gbogbo wọn, oníkálukú wọn tó wà involved, ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sọ́mọ wọn, àfi tó bá bímọ, àdàbí tó bá bímọ, tó bá bímọ, tó dẹ̀ rí irọ́, tó rí irọ́, tó rí òótọ́ lẹ̀, tó ń purọ́, ah, ó ti di dandan. Àwọn náà wọ́n á fún wọn ara wọn, wọ́n á fi sùntúrà àwọn ọmọ wọn.
Tó ẹ ṣeun, brother wa. Ẹ rí i pé oníkálukú ń fi èrò ọkàn yẹn hàn, oníkálukú dẹ̀ ń sọ bí wọ́n ṣe feel láti inú ọkàn wọn. Ẹ já tó tẹ̀síwájú káwọn nǹkan tó wà níbí báyìí.
Alhaji Quadri Hamzat, ẹ káalẹ́ o, ẹ kú ètò o, Ọlọ́run máa fún yín ṣe o. QH Radio kò ní bàjẹ́ o, Ọlọ́run máa kún yín lọ́wọ́ o, àtẹ̀yìn àtàwọn ìbejì yín, Ọlọ́run á máa dúró tì yín. Ẹ adẹ kí yín takuntakun iṣẹ́ tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ bàbá Mohbad fún justice for Mohbad. Mo ń gbọ́ prógámù yín sí èyí tẹ́ ti ṣe látànà, People's Opinion, tí lady kan tó ń sọ̀rọ̀ nípa Daddy Mohbad. Yeah, it's true. Ibi tí point lọ ń sìn kí Daddy Mohbad tó gbé sùtánà lẹ̀, ṣe understand? Come as in come lọ in spiritual, ṣe get? Kéèyàn bá dá mi lẹ́dí ẹnì mi náà máa fọ lẹ́yìn ni. Àwọn Yorùbá náà ló pa òwe yẹn kó tó bí òwe o, ṣe understand? I'm very sure ń pẹ̀lẹ́ close sí Daddy Mohbad, bóyá kẹ́ bá mi sọ fún wọn. Ẹ wo èyí tóbi tó ń lọ sìn, bó jẹ́ hero ní kọ́ lọ rókù Mohbad, because I'm very sure a lè rí justice ní Nigeria. I'm very sure because we are dealing with the highly powered people, ṣe get? We are dealing with highly powered people in Nigerians, the top top politicians, because I'm very sure àwọn alágbára Nàìjíríà wọ́n wà nínú ikú Mohbad, ṣe get? Kọ́ba ní kan wò a lè rí justice. Kọ́tẹ́mi kan máa sọ fún Daddy Mohbad òun ni pé kọ́ lọ róòkú Mohbad. That is the best option. Can you imagine nonsense, no, stupid utterances tí Wùmí tó ń ọ̀tà pé kọ́ ló máa lọ ṣe díẹ̀ ní US? Ṣé òun ló fẹ́ sponsor ẹni? Wọ́n ṣáà ti dáwó fún. As at last week, I was hearing like ₦70 million. So kó yọ ọ́nà náà, kó lọ fi gba American visa, òun àti ọmọ àti Daddy Mohbad, kó lọ ṣe díẹ̀ rẹ̀ níbẹ̀. She is very stupid, I'm sorry to say. Ìyá òde ń ṣàbíamọ, ìyá Mohbad náà kò ń ṣàbíamọ. Èèyàn ló bá wa náà náà, àwọn náà ti ń ṣàbíamọ. I know what it takes to raise a child. In fact, inú kan tiẹ̀ ń bí mi ni, inú ń bí mi. Daddy, ah, sorry, QH Radio, Alhaji Hamzat, ẹ bá a sọ fún Daddy Mohbad kó gbé Bíbélì lẹ̀, kó ṣe ní títí ìbílẹ̀. Ọlọ́ máa pẹ́ lọ́ọ́ máa fi ojú àṣebi ọlọ́ọ̀ máa fi wọ̀n ṣe bí Nigeria constitution. Nígbà tó bá fẹ́ swear anybody, most of them will swear with the Quran and Bible. At the end of the day, they will not do what we the masses, àwọn aráàlú, wọn ní ṣe nǹkan tó ń fẹ́ wọ̀n pé ìdájọ́ Bíbélì àti Quran ló máa ń pẹ́. But ẹ jẹ́ kó introduce Ṣàngó sí tí wọ́n fẹ́ sún àyìn ẹ máa ń pé wọ́n máa ṣe nǹkan táráyé fẹ́ because wọ́n ń wọ mọ́tò, ṣe get? Ẹ wò, inú kan tiẹ̀ ń bí mo ń send voice note yìí, ṣe get? So ẹ bá wọn sọ láti Mohbad kán gbé Bíbélì lẹ̀, kán gbé Báìbù lẹ̀, kán lọ ní títí tradition, kán lọ rókù Mohbad. After then, kán lẹ́kọ́ mẹ́ lọ sùn, bóyá ó máa jà bí kò ní jà, ká máa wò. Ẹ wò, it is well. Màá tún máa send voice note sí. Ẹ ṣé gan ni o. Ọlọ́run máa kún yín lọ́wọ́ o. Kí ètò ní dàrú.
Ẹ ṣé gan ni, brother tí ó bá wa sọ̀rọ̀ yìí. Ẹ já tó tẹ̀síwájú ká tó nǹkan tó wà lápá bíbá iná.
Olóòtú, ẹ kúrọ̀lẹ́. Àwa ti wà ní 6 o'clock ní báyìí. A ti wà ní 6 o'clock ní South Africa. Ambassador ló ń pè láti South Africa, ló ń bá yín sọ̀rọ̀ láti South Africa. Ẹ jọ, mo fẹ́ kẹ́ play voice note mi yìí. Ẹ jọ, mo fẹ́ kẹ́ play voice note. Ọlọ́pàá is the same in the whole world. Ọlọ́pàá is the same, kì í ṣe Nàìjíríà nìkan o. Ọlọ́pàá is the same. Ohun tó kẹ́ yàtọ̀ ní àwọn advanced country ni pé wọ́n fún wọn nílé, wọ́n nílé, gọ́ọ̀mẹ̀ntì fún wọn nílé, wọ́n ní ilé, gọ́ọ̀mẹ̀ntì fún wọn lé. Wọn ò sì fi mọ́tò jẹ wọ́n níyà, wọn ò fi sẹ́rí transport, wọ́n mọ́tò wà available fún wọn.
Like South Africa tí mi wà yìí, mọ́tò wà available, àfi tí wọ́n bá fẹ́ ṣe kàlókù. Àfi àwọn náà tí wọ́n ti yí padà o, àwọn ọlọ́pàá bíbá náà ti yí padà ní South Africa nísìnyí. Tó ti yé yín, àwọn ọlọ́pàá the same in the whole world, the same ni wọ́n. Ó kàn jẹ́ pé different tó wà ń bẹ̀ ni pé facility ni, facility wà fún wọn ní South Africa by facility wà, mọ́tò wà, transport wà, wọ́n ń gba epo ní any filling station tó ń bá drive wọ̀, wọ́n ń gba epo níbẹ̀, any filling station tó ń bá drive wọ̀. Second thing, ilé ó ní ó níbi táwọn ọlọ́pàá ń gbé, wọ́n ní quarters, gọ́ọ̀mẹ̀ntì kọ́lé fún wọn, wọ́n sì tí wọ́n bá fẹ́ ra property, wọ́n gọ́ọ̀mẹ̀ntì fún wọn license láti ra property, gọ́ọ̀mẹ̀ntì fún wọn license láti ra property, wọ́n bá ra property. So kì í jẹ́ pé bóyá kìíní wọn, ọlọ́pàá ń gba bribe all over the world ni. Ibi tẹ́ rìn sí ni ẹ̀ tí àwọn ọlọ́pàá ń gba bribe, wọ́n ń gba bribe all have ọlọ́pàá Africa lẹ́sìn Africa nìkan kan náà ní gbogbo wọn, wọ́n ń gba bribe, wọ́n ń gbà dáadáa, àwọn ń gbà, mo sọ fún yín, wọ́n ń gbà.
Ẹ ṣeun. Ẹ já o tuntun tó wà bíbá yìí náà.
Ẹ̀ka ẹkú ẹ ọ ẹ̀ka àsán o, ẹkú ètò. Ọlọ́run bá láàánú á máa fún yín sí o. Ọlọ́run nípa gbogbo wa lọ́jọ́ àìpé. Sẹ́rí Alhaji Hamzat, ó ti wá dájú gbangba gbangba báyìí pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn, tàbí tó bá di pé Mohbad ló ní ọmọ yẹn ni pé Wùmí ló pa ọkọ ẹ̀, because tí o bá tí o gbọ́dọ̀ jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ kanu méjèèjì bẹ́ẹ̀, because wọ́n àti pé wọ́n bá gbé nǹkan tó bá gbé travel ṣàlọ́jà dúró, àbí kánú wọn ti gbé travel nsìn, kò ní wá sí Nàìjíríà mọ́. Tí díẹ̀ ní bá wá jáde nsìn, tó bá jẹ́ Mohbad kọ́ ló ní ọmọ, àwa dúró sọ̀hún, àbí tó bá ti fẹ́ dísàn dúró, tó bá yẹ pé òun ló pa Mohbad, àwa já dúró, àbí kí nìkan tó mì, kí nìkan tó, àbí kí nìkan tó tì, kí nìkan tó ń rò lọ́kàn gan. Ọmọ yẹn kàn mú wa, ó mú gbogbo Nàìjíríà fù ni, ó kàn mú wa lọ́dẹ̀ ni. Àbáwọn ọ̀rọ̀ náà dáadáa, ọ̀rọ̀ tó ń sọ yẹn gan.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká tún lọ wo nǹkan tó wà lọ́wọ́ ìsàlẹ̀ ń bíbá yìí náà.
Ìlú Alájẹ, ẹ̀ka sùn bẹ́ẹ̀ ọ abẹ́ kúrò lẹ́lẹ́nu, ẹ sì kú ìsinmi àná, ẹ kú ètò. Mo ń gbọ́ program yín kan lórí YouTube nípa pé àwọn babaláwo fẹ́ dá sí ọ̀rọ̀ justice for Mohbad. Anyway, nǹkan tí mo fẹ́ sọ ni pé ó better káwọn babaláwo yẹn dá sí. Tán bá dá sí, ìyẹn gan ló máa pay, because ìjọba ti already fail àwọn aráàlú àti àwọn family baba Mohbad. Kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe sọ̀rọ̀ pé babaláwo fẹ́ dá sí, because àwọn kan ló lòkù, ẹbí alọ́ba àwọn ló lòkù, nǹkan tó dẹ̀ wọ́n náà lè ṣe. So ó better, ẹ mọ̀ pé mo ti máa ń sọ pé kán tẹsẹ̀ léèbọ̀, because àwọn ìjọba ò lè ṣe anything. Àwọn ọlọ́pàá láti tán ti mú Mohbad jáde, tán ti náà ṣe autopsy, ǹjẹ́ gbọ́ case jáde? Èsì ò lè jáde, because àwọn ọlọ́pàá Nàìjíríà fún ṣòótọ́. Tán bá kọ́ 100 lẹ́nu wọn, bóyá ló máa rí 10 tó ń ṣòótọ́ lórí IG àtàwọn commissioner, àwọn commissioners wọn. Ṣùgbọ́n náà lẹ́yìn náà sọ ẹ̀ pé tó máa fọ́ ọlọ́pàá kan ní 200, àmì tí salary ọlọ́pàá kan bá jẹ́ 200 lóṣù, téèyàn kan wọ́n fà ní 200 níjọ́ kan, ẹ rò pé kò ní gbà á gbà náà, because kò sí ìtọ́jú fún wọn. Ẹ wo àwọn barracks àwọn ọlọ́pàá gbé nílùú òyìnbó ní báyìí. Tẹ bá tẹ rí mọ́tò ọlọ́pàá, tẹ bá rí uniform ọlọ́pàá, ọlọ́pàá gan máa wọ̀nyí ṣe. Tẹ bá rí wọn, ọlọ́pàá gan máa wọ̀nyí gan ṣe.
Dé orí bàtà wọn, ẹ wo bàtà ọlọ́pàá omi Nàìjíríà, ó ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, omi tí ó ti ṣí, ó dẹ̀ ń wọ̀ lọ síbi iṣẹ́. Ọlọ́pàá, gbogbo aṣọ yẹn ó ti kó mọ́ wọn ní ara. Kàmá àṣọ salary, uniform lásán. Ọlọ́pàá wà lẹ́nu iṣẹ́, alọ́mọ pàrágà àjò lẹ́nu iṣẹ́, ó lè wọ uniform. Ó ò lè ṣe é lu òyìnbó náà, ó ti mọ̀ pé ó máa lọ sẹ́wọ̀n. Tó tiẹ̀ lè mọ́tì ni tó ń lọ síbi iṣẹ́, àbó wà lẹ́nu iṣẹ́ ọlọ́mọtí, níbo ló ti fẹ́ ṣe yẹn? So a lot of things wà ní Nàìjíríà yẹn tó yẹ pé yes, tó wrong, táwọn ìjọba fúnra wọn gbọ́dọ̀ mọ̀. Ìjọba fúnra ẹ̀ gan wrong now. Àwọn tó wà níjọba gan, ṣé mélòó mélòó tí wọ́n ṣe, táwọn fúnra wọn ṣe? Ẹlòmíì kó lè dé orí ipò tó máa lọ pa ọmọ lọ́tọ́, máa ní à ẹ̀mí èèyàn ló máa fi ẹ̀jẹ̀ èèyàn ló máa tálẹ̀ tó máa fi lórí ipò. Mélòó mélòó nínú wọn tó ń ṣe rituals? Mélòó mélòó náà olóṣèlú yẹn náà tó jẹ́ ritualist? So nígbà tí orí wọn ní tí orí bá ti bàjẹ́, gbogbo ara ló bàjẹ́ náà. Nígbà tí olórí gan ṣe màdàrú dé ipò, kí lè expect kí àwọn aráàlú ṣe? Kí lè expect pé àwọn tó ń ṣiṣẹ́ náà ń da wọn kí wọ́n ṣe? Mínísítà kówó tiẹ̀ jẹ, ẹni tó wà l'under ẹ̀, àwọn director general tó wà l'under mínísítà, ṣẹlẹ̀ bá àwọn yẹn náà yọ̀ dẹnu àkówó tí wọ́n jẹ. Tó kò sóòótọ́ nu yẹn, kò sóòótọ́ nu yẹn. Tó better káwọn family àwọn Mohbad kán ṣe justice fúnra wọn. Ìbílẹ̀ dẹ̀ ló máa pè wọ́n. Àwọn babaláwo tó ń fẹ́ dá sí, inú mi dùn, èmi gan fọwọ́ sí o. Wọ́n ṣe, mo fọwọ́ sí. All right, Alhaji.
Ẹ rí i pé a ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó dẹ̀ pọ̀ gan-an láti gbọ́ káàkiri káàkiri. Ah, ẹ jẹ́ kí n sáré mú eléyìí náà, ẹ jẹ́ sáré mú wá sí tìbọ̀ yìí.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà àdẹ̀kú ètò ìní. Mo kí yín o, mo kí àyè bọ̀bọ̀, àyè gbẹ̀ngbẹ̀, àyè gidigba, ẹ̀lẹ́kú ètò ìní. Mo busy láti àárọ̀ lẹ́ni, kò jẹ́ kí n pay attention sí gbogbo program tẹ́ ẹ ṣe kí n lè pè wọlé lọ́sàn-án ìní. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ṣe dé sílé ni. Ìwọ̀nba tí mo ti wò lórí program tẹ́ ẹ ṣe lé ní ìsìn ó fẹ́ jẹ́ kí n dá sí. Ṣẹ́rí voice note tí mo send nípa Wùmí lánàá, Wùmí tó jẹ́ pé òun gangan fúnra ẹ̀ olórí ọmọ àlè ni, nítorí ọmọ tí ò bá ti ní ìbẹ̀rù fún ìyá àti bàbá tó bí, ó ṣetán àti parun ni. Ká tó wá ní pé Wùmí ń gọ̀ sí bàbá Mohbad. Wọ́n ń pe Wùmí ní ọmọ àlè, Wùmí sì ń gbọ́mọ ìranjó. Wùmí mọ̀ wípé Liam tó ń gbé lọ́wọ́, ọmọ Mohbad kọ́. Mo dẹ̀ ti sọ nínú àìmọye voice note mi tí mo ti sọ fún yín already wípé ọjọ́ tí Mohbad tó ti discover pé Liam kò ń ṣe ọmọ òun, ọjọ́ yẹn ni Mohbad ti tẹ́rí gba ikú lọ́wọ́ Wùmí. Ọjọ́ yẹn ló ti pinnu pé kò sí ohun tóun fẹ́ ṣe ju pé kóun frustrate ìgbésí ayé Mohbad títí a fi jáde láyé. Nítorí tí mo mọ̀ pé olórin ni, ó dẹ̀ lè tú àṣírí òun nígbàkigbà. Ẹ̀já fìyẹn lẹ̀. Ṣé ẹ rí Wùmí? Ìyá tó bí Wùmí kò gbìyànjú láti jèrè Wùmí lórí ilẹ̀ alàyè. Wùmí lọ báyẹ̀, ìyá ẹ̀ ló ń kọ́ ní gbogbo nǹkan tí ó ń ṣe, gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde, gbogbo ọ̀rọ̀ àlùfàṣà tó ń sọ fún bàbá Mohbad, ìyá Wùmí ló ń kọ́ Wùmí o. Wùmí kéré, ọgbọ́n orí fún Wùmí ò gbé e. Ìjọ mo ṣe ń sọ fún yín pé bí ìyá Wùmí bá jẹ́ èmèrè, òun àti àjẹ́, tí Wùmí jẹ́ èmèrè, òun àti àjẹ́, àbúrò ìyá Wùmí tó lọ ṣe iṣẹ́ tó mú un fún Wùmí wípé kó sọ ọ́ sí orí pósí Mohbad, wípé ìdáàbòbò ni, kó ń jẹ́ èmèrè àti àjẹ́, oṣó ni ọkọ gbogbo wọn. Mo borí gbogbo wọn, kó lọ jókòó ara wọn jẹ́. Èmi ó ti pẹ́ tẹ́mi ti sọ fún yín o, Ipe ọ̀rọ̀ yìí, ká withdraw ẹ̀ kúrò ní ọwọ́ Nigeria Police. Ẹ jẹ́ àjọ jókòó ká fi ìbílẹ̀ wò ó. Ìbílẹ̀ ló ṣe máa kángun ọ̀rọ̀ Mohbad. Wọ́n á lọ kóòtù, wọn ní lọ kóòtù, ọ̀rọ̀ ìbílẹ̀ ló sì máa kángun ọ̀rọ̀ Mohbad. Òun ló máa wá justice fún Mohbad. Ẹ lọ kọ̀rọ̀ mi lẹ̀. Ẹ jọ ṣe rí voice note lálẹ́, ẹ play ẹ. Even gan tí mo ṣe fún Wùmí, mo fẹ́ kẹ́ ẹ bá mi release ẹ jáde. Ẹ jọ tó lọ, ẹ bá mi release ẹ jáde. Ìyẹn bẹ́ẹ̀ dúró. Ọmọ àlè ni Wùmí. Àfi kí Wùmí kó ṣàlàyé bí ọ̀rọ̀ Liam ṣe jẹ́. Amẹ́ríkà tó nípọn fẹ́ lọ yẹn, ó rò pé gbogbo èèyàn ní òmùgọ̀. Kó dé Amẹ́ríkà tán, kó lọ parọ́ mọ́ wọn ìpọ́n fẹ́ pa wọn ní Nàìjíríà ló ń ṣe wá sí Amẹ́ríkà. DNA ní Èkó bíbá ẹni mo ti sọ fún yín, America Embassy ó pọ̀ lọ́wọ́ wọn láti ṣe DNA. Wọ́n ready tán ní gba kọ́bọ̀, wọ́n á ṣe DNA Liam jáde. Ìyẹn níbẹ̀. Ṣe rí Dàúṣà, ó ti ń rúgbó bọ̀. Dàúṣà sì máa kà tààràtà. Ó ti ṣetán àti kà báyìí. Dàúṣà máa kà gbogbo bó ṣe gbé iyọ̀ sí igbá ìyá Mohbad, bó ṣe lọ ra pósí, bó ṣe kán ọrùn Mohbad, gbogbo ẹ̀ pátápátá ni Dàúṣà ṣe máa kàn. Ó máa kà pátápátá gbogbo àwọn tó wà nídìí ẹ̀, wọ́n á kà. Mo sọ nípa àwẹ̀ àti àdúrà tó yẹ ká gbà láti èní Monday títí di ọjọ́ Wednesday nípa ọ̀rọ̀ Prime Boy tá a fẹ́ kó wá sí court. Ṣẹ́rí ẹjẹ́ àgbà àwẹ̀ yẹn. Èmi sọ, mo ní mi ní gbẹ̀yìn, mo gba àwẹ̀ yẹn lẹ́ni ọ̀hún. Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ ayé ní ọkùnrin. Ṣe ni mo bẹ̀ yín, ẹ jẹ́ àgbà àwẹ̀ yẹn. Gbogbo ẹbí Prime Boy, ẹ dìde sẹ́ẹ̀ bí mo ṣe ń sọ fún yín. Ẹ bẹ̀ ọmọ yín, ẹ̀yin parent ẹ, ẹ bẹ̀ Prime Boy. Ẹ jẹ́ kí Prime Boy kó sọ òdodo. Anybody ò lè ṣekú pa Prime Boy o. Anybody kò lè fi ikú kíkú kan kó fi pa. Àrùnkárùn kan ò lè gbé dè. Wọ́n má promise ẹ pé owó wà nílẹ̀. Kó sọ òdodo ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe jẹ́ pátápátá. Ẹ jẹ́ ó sọ jáde. Àlàyé tèmi nìyẹn lórí Prime Boy. Ṣe rí Wùmí nípa DNA lẹ́ẹ̀kan ṣiṣẹ́.
Ẹ ti sọ yẹn lẹ́ẹ̀kan. Story time àti pa tó fẹ́ wo voice ẹ lómi. Mo rí i pé ó yẹ ká play voice ta play tán yẹn, ó yẹ ká play. Ìdí tí mo ṣe rí i pé mo wá jáde tí mo lè play ẹ nìyẹn. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló máa ń dùn lọ́kàn wàhálà play voice note àwọn, ṣùgbọ́n mo máa ń sọ fún pé time ti máa ń lọ, a lè cover gbogbo time yẹn tán. Ẹ jẹ́ ká tún wo eléyìí náà kó tó di pé a máa kúrò lórí ètò.
Alhaji Quadri, ayé ò ní fọmọ fáìní wa o, ayé ò ní fọmọ nà wá lẹ́gba, ayé ò ní pọmọ lógo mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ Wùmí, ẹ rí i pé Wùmí gan, Wùmí tí ó ti fo, òun náà ti fojú gbogbo ẹ̀, àwọn ti sòótọ́ fún wa, ó ti jẹ́ ká mọ gbogbo nǹkan tó ń ṣètìlé fi jóná. Kọ́lọ́n ṣáà ràn wá lọ́wọ́. Gbogbo ayé tó ń jà fún bàbá Mohbad, tọ́lọ́n bá ràn wá lọ́wọ́, kán pe neutral person tí ò ṣe family wọn rárá, kán dẹ̀ wá ilẹ̀ lọ sí ìlú wọn, kán má ṣe láláriwo ẹni àwọn yẹ̀yẹ́ bìtì yìí, kán má jẹ́ kán lọ sí òkú ọmọ yẹn mọ́, kán gbé òkú ọmọ yẹn lọ sí Èkìtì, kán lọ sí síbẹ̀, kán má jẹ́ káwọn lórí kò lọ́rẹ̀ẹ́ o, kò lọ́rẹ̀ẹ́, kò lẹ́bí, kò lára, ọmọ yẹn ò lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ pọ́lọ́ máa jà fún un, torí bá ṣe ń ba lọ yìí, àwọn alágbára ló wà nídìí case bàbá mi, àwọn alágbára bẹ́ẹ̀ tí wọ́n jọ lọ́run lọ o. Agbára ayé náà ni wọn ò ní tọ́lọ́run. Ẹ òbí tí Wùmí láyàdé bàbá ọkọ ẹ oníkógbẹ torí tó ti mọ̀ pé kò lówó, wàá fi ń ṣe ẹ̀yẹ lórí ta ló ń bẹ bàbá ọkọ ẹ, ta ló ń pè lẹ́yìn tó ń bẹ̀? Lọ́ọ̀yà ló wá rán sí bàbá ọkọ ẹ, Ìyábọ̀ Òjó ló rán sí bàbá ọkọ ẹ. Ah, ọ̀rọ̀ yìí deep gan ni o, ó deep gan. Bẹ̀tẹ̀ Ọlọ́run máa fún gbogbo àgbáyé ní agbára ká fi ti bàbá Mohbad lẹ́yìn. Ẹ jẹ́ kó gbókò kó lọ bá àwọn kó má fi ṣaláriwo mọ́, kó lọ bá kọmíṣánná fúnra, kó gbé fún àwọn èèyàn ọ̀tọ̀, àwọn èèyàn ọ̀tọ̀ rárá rárá tí ò tiẹ̀ tí ò mọ̀ wọ́n rí, kó lọ bá sí, kó dẹ̀ wọ́n wá bíra lẹ̀ sí, kó lọ sí sílùú wọn, kó fi àwọn ilé sílẹ̀. Jẹ́ ká fi Wùmí sílẹ̀ káwọn ọmọ tó máa hẹ́ǹdì ẹ̀. Ọmọ yẹn ní àyà gan, mi ò ní ṣépè fún abiyamọ ni mí, bẹ̀tì kò nídìí kí òun ní wọn kì í ṣépè fèpè. Olórí burúkú dẹ̀ mọ́ ara ẹ̀, ẹni tó máa sọ fún ló ń wà. Ó mọ ọmọ tó ń gbé dání, wọ́n ṣàrẹ́njí ọmọ fún ọmọ yẹn ni, torí wọ́n ti mọ ibi tó ń fi tì sí, wọ́n mọ ibi tó ń mú dé, wọ́n ti sọ gbogbo bó ṣe máa rìn fún wọn, ló jẹ́ kó lọ ṣàrẹ́njí ọmọ fún. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló ń forúkọ ọmọ oṣù 5 ra property fún ẹ? Ti gbọ́ yẹn rí.
Wọ́n ní bàbá Mohbad ń jà fún property. Kò ṣe ní jà fún property. Ta ló ní property? Kí ló tọ́mọ fún? Bàbá tó jìyà lórí ọmọ, ṣé kò yẹ kó jèrè? Ṣé kò yẹ kó jèrè? Ṣùgbọ́n ajá fi gbogbo ẹlẹ́sọ̀wọ́ Ọlọ́run. Tó bá ti di on the 6, ibi tó bá wù kán sọ sí, ibi tó wù kán má mọ̀ sọ sí, kọ́ lọ́ọ́ ṣàràn gbogbo ayé lọ́wọ́, kọ́ ran bàbá Mohbad lọ́bẹ̀ tí ẹni ọ̀tọ̀ ni kò sí, kì í ṣàwọn olórí burúkú tó ń pera wọn lọ́rọ̀ ẹ̀yẹn mọ́ o. Kò sì kì í ṣàwọn ẹni ọ̀tọ̀ rárá ni kó ra gbé lọ sílùú wọn jẹ́jẹ́, kán dẹ̀ lọ́ra sí síbẹ̀. Kọ́ lọ́ọ́ ti bàbá Mohbad lẹ́yìn tó náà bá rí ibi travel lọ́kọ̀ náà, kó lọ wábì kan sinmi sí. Ah, ayé burú o, àníríjà ayé lórúkọ Jésù o. Ẹ ṣé, ẹ bá mi kí ayé bọ̀bọ̀ o.
Ẹ ṣe mọ́. Tó bá di láàárọ̀ la máa play àwọn voice tó ṣẹ́kù. Kẹ́ ẹ tẹ́tí lè kó fún àwọn first program wa tó máa wá lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo gbà. Ojú òní tí yín àmọ́ lóore o. Quadri Hamzat òun ló kọ́ mi. Á pàdé tó bá di lọ́la. Ó dàárọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.